Ah, very lovely thing. Ah ah, ẹ̀rọ uncle, àkú ìlú wa yìí. Ṣe rí ìlú wa yìí, àwọn nǹkan wà tí ẹ gbọ́dọ̀ máa fi múnú ara ẹ̀ dùn. Ṣe ṣàyẹ̀jú ara yìí, ẹ ti ń lọ nìyẹn. Ah, ó dọ́dọ̀ mi, èèyàn nìyí o. Ah, ah, ọjọ́ ìdíkà tó máa retí. Ah, ẹ ní dààmú, ẹ ní dààmú. Àwọn èèyàn lélẹ̀, àwọn èèyàn tán gbọ́dọ̀ máa wá bí nírú àwọn eléyìí. Ah ah. Ah ah, ó ga o. Ta ni ẹ?
Ẹ ṣílẹ̀kùn náà. Mo ní wọ́n ń gbálẹ̀kùn látàárọ̀, ẹ̀ ṣílẹ̀kùn fún mi, gbọ́wọ́ ló ti ń ta mí.
Uncle, ẹ má bínú, ẹ má bínú. Ṣé mọ̀ pé ṣe wà yìí náà ń gbà mí? Tẹ́yìn ò bá jẹun kánú, àwọn a lot of things ló máa ń tẹ. Mo ti dé sálẹ̀ lọ́rẹ̀ kí n tó padà. Ẹ mọ̀ bí mo ṣe ṣí géètì fún yàn kan ni. Ẹ raza, ẹ jókòó sí rubí. Gbogbo nǹkan wa ló dẹ̀ máa ń tutù ń bí.
Ẹ mi ò kò tẹ́ ṣe pé mo fẹ́ wá mọtí, mo fẹ́ wá rí mánéjà ni.
Ẹ wá rí mánéjà, ṣé ò sí? Kí lẹ wá rí wọn fún?
Àwọn ló pè mí lánàá pé kí n wá resume iṣẹ́ lé ni.
Ah, mánéjà ló pè yín pé kẹ́ wá resume sí ibi iṣẹ́ lé ni. So iṣẹ́ lẹ wá wá? Ah, sorry, iṣẹ́ ló wá wá. Ó gbéraga o, ó máa jóra ẹ lójú o. Ok, nítorí pé o máa ń fún trumpet. Ètí ẹ ṣe wá pink báyìí, pink lips àbí ìyá ń jẹ o ò lówó lọ́wọ́, o dẹ̀ ń ṣe dáadáa. Ṣé òun gbá géètì ni àbó fẹ́ yọ gbogbo géètì kúrò níbí?
Mo ti ń gbálẹ̀kùn látàárọ̀, mo fi ń pariwo, ọwọ́ dẹ̀ ti ń ta mí.
Orí ẹ̀ ò pé, ó ṣerun gbọ́n, ó ṣerun mú bíi tẹja àrọ̀. Káṣẹ̀ wá sọ pọ́jọ́ tán bí ẹ òjò rọ̀, àwọn pẹ́rẹ́ǹtì ò fi bẹ́ẹ̀ pawó náà fi ní kó wá ba ti bí jẹ́.
Ẹ rán mi sáwọn parents mi ni.
O rude, o rude.
Màmá lọ.
Ah! Ò ní kúure.
Ẹ fẹ́ ṣílẹ̀kùn.
Ò ní kúure.
Ẹ dúró, àní ẹ dúró, ẹ dúró.
Máa fún ẹ nígbèkùn mi.
Ó yẹ, ẹ má bínú, ẹ má bínú.
Òun dà?
Mi ò ní cash lọ́wọ́.
You see?
Mi kì í ṣe cash transfer.
You see? O ò lè ní, èmi mọ̀, mo kàn mọ́mọ́ tiẹ̀ síwájú ní o ò lè ní. Irú ìjìgólò nìyí. Nítorí pé o ti ga, òfin rùngbọ̀n lẹ̀, àwọn obìnrin á máa fọ́ fún ẹ, wọ́n á máa fọ́ bí àwòtán gan lórí tiles àbí. Aṣojú èmi àti ẹnu bí, kò sọ ọmọ kan tá a fọ́ fún ẹ bí. Anybody tó bá fẹ́ fọ́ fún ẹ báyìí, mi ní jẹ́ kán fọ́, orí ẹ ò pé, onígbéraga òṣì, owó bóyá rí. Tó bá ti gbà àṣàlẹ̀ yẹn, tó bá ti dé ọ̀kan ìwà réèyàn kan lọ níbẹ̀ yẹn. So wàá sọ pé ọ̀gá ẹ lẹ́nu gate, wọ́n ní kó júwe office manager fún ẹ. Ah, kò tọ́pẹ́, kò tọ́pẹ́. Thank you. Orí bóyá rí. Tó bá ti lè gàgà òṣì yẹn, wá ń bí o, máa pẹ́ sọ pé gàgà olóṣì kan, àwọn obìnrin máa máa lọ fọ́ fún ẹ o. Orí ẹ ò pé. Idiot. Wàá ríran wo inú compound. Rubbish. Wọ́n bá ti tán ga tán náà yẹn, ìṣòro ni.
Ó ti ń jowú jù.
Báwo ni mi ṣe ní jowú? Ìgbà tó yẹ pé gbogbo àwọn stars ló ń rèdí sí ẹ, òun náà dẹ̀ ń ṣẹ́jú sí wọn, ṣòro pé mi ò mọ̀ ni.
Ẹ wọ́n kàn bẹ̀lẹ̀ jayán ni.
Mo dẹ̀ má fún wọn lẹ́ja yan mọ́.
Ẹ nǹkan tó wà lẹ́yìn náà pọ̀ jù, kò ní ṣe dájẹ́ fún wọn nìkan.
Bẹ́ẹ̀ni.
Màá kàn máa fún wọn jẹ chíchíchí, ojúlówó iṣẹ́ ìwọ gangan lónìí.
Wọ́n ń tàn ẹ́ bí alùpùpù ti ń yọ bí kándù.
Rárá o, ó sì kì í síbẹ̀ o.
Irọ́ ni. Wọ́n gún kí kọ̀ọ̀kan Kò dàbí ìgbà tí mo kọ́kọ́ jẹ́.
Ó kì í síbẹ̀. Díẹ̀ díẹ̀ ni wọ́n fún wọn jẹ. Who is that? Tani? Come in. Ah, kásán.
Orúkọ mi ni John, sir.
John.
Bẹ́ẹ̀ni sir.
Okay.
Ẹ pè mí lánàá pé kí n wá resume iṣẹ́ lẹ́ni sir.
Mo sọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni sir.
Lọ́dọ̀ dèmi ń ta.
Àbí kí n máa lọlé kí n padà lọ́la?
Ok, o fẹ́ máa lọlé náà kó padà wá lọ́la. Padà wá níjọ́ 5 òní.
Sir, màá máa dúró sir.
Lọ́dọ̀ dèmi ń ta.
Wọ́n ní kí ẹ lọ dúró sí.
Ó rí i pé bí ojú ọmọkùnrin yẹn ṣe rẹwà, ó dàbí pé ọpọlọ ẹ̀ kéré díẹ̀.
Ó jọ bẹ́ẹ̀.
Ṣá máa lè gba arú yẹn síṣẹ́?
Ó mọ bí ẹni dìdìdì rìn.
Jẹ́ wọn lọ rí. Jẹ́ ń rí. Jẹ́ ń rí o.
Tí wọ́n lọ.
Ah ah, Gbémisọ́lá, ilé tó kọ jókòó tó ṣiṣẹ́ tó kọ cross ẹsẹ̀.
Ẹ kí ni tiẹ̀ pẹ̀lú yẹn? Ṣé wọ́n ló gbà mí ṣiṣẹ́ ni?
O ò filẹ̀ kó má jọ kọ́ kó báyìí, tó bá ti ń jẹṣẹ́ mánéjà kò má sí nǹkan tán lè ṣe.
Ẹnu ẹ, ẹnu ẹ, ẹnu ẹ nìkan máa wà jábọ̀ òṣì. Ìwọ ló mẹ́ni tó ń jẹṣẹ́ mánéjà. Má kọjú mọ́ṣẹ́ tó má lé ẹ̀dànù sí ara ẹ̀ abalẹ̀.
Ń jẹjẹ manager, ń jẹjẹ manager. Alpha. Yé. Alpha, kí ló sọ?
Ọ̀rọ̀ bí iṣẹ́ yìí ti sú mi o.
Kí ló sọ?
Àtẹnu gate mo ti ń bọ̀ lọ ti ń fún mi ní issue. Tó bá rí gate náà bó ṣe ń bá mi sọ̀rọ̀, ó kàn ń bá mi sọ̀rọ̀ rudely. Mo fẹ́ bínú padà gan.
Ní sùúrù, mi ti sọ fún ẹ. Ibi báyìí wọ́n máa ṣe any house ẹ pé ó nídìí iṣẹ́ wúwo tó ń ṣe pé kó máa rí mi nìsí o. Mo ti sọ fún ẹ o. Mo ti sọ fún ẹ, wàá fara burúkú balẹ̀ ní gbogbo ìgbéraga wàá jù sílẹ̀. Òun wáṣẹ́ nìyẹn, tó bá ń wáṣẹ́ gbogbo nǹkan tó máa ń ṣe ń bẹ̀ wàá sọjú níbẹ̀ pé òrì ni. Ṣó yẹ bẹ́ẹ̀?
Mo ti gbọ́, manager ṣáà ní kí n lọ dúró dè mí. Ó bá bá mi sọ̀rọ̀ gan, go and wait for me outside.
Wo àánú ẹ, ebi apá ṣé gèsè ẹ lára bọ̀, má wọrí, ó ti ríṣẹ́ ilé náà. Tẹ̀lé mi jà lọ. Ah, má bọ̀. Ah, ó ti ríṣẹ́. Ah.
Padà, padà rè o. Ibo oríṣiríṣi tí ń ṣẹlẹ̀ o.
Tẹ́ǹtì mi lẹ́ẹ̀kan yẹn dáadáa.
Ẹ ṣe gan sir.
Àti gbọ́dọ̀ dàbí ẹni pé o ṣẹ̀ṣẹ̀ dé bíbá yìí.
Ah, actually, mo ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ bíbá yìí ní few days ago ni sir.
Anyway, náà nǹkan tó ṣẹlẹ̀ ni pé tí bá ń wá bí ó máa wù mí kí ó jẹ́ pé òun ló máa serve mi.
Ah, well, kò sí problem tí bá ti wà on shift, no wàhálà sir.
Ó dà, ẹ fún mi ní nọ́mbẹ̀.
Ah, sir, ṣe rí ibi táwa yìí, ó ní àwọn rules and regulations kan tí àwọn ọ̀gá wa fi sílẹ̀, a dẹ̀ gbọ́dọ̀ go against them. Bẹ́ẹ̀ni sir.
Ó yé mi, ó yé mi. At least kò ṣáà sí kankan náà àwọn staff yín bí báyìí. So mo wá jẹ́ ń tẹ̀, ṣó ti yẹ? Ó yẹ, ẹ sáré tẹ̀ sí, ṣó ti yẹ?
Alright, sir.
Ẹ sáré tẹ̀ sí, ṣó yẹ bẹ́ẹ̀? Ọ̀sùn ṣọmọlúwàbí.
Ẹ ṣé gan sir.
Orí ẹ̀yin dẹ̀ máa wúlò at least tí bá débi tó bá ń serve mi.
Two yẹn máa hang, ẹ lè tẹ́ dáadáa sir.
Ok, ó ti lọ, ó ti lọ. O tún lè ní nǹkan mi tí mo wá fẹ́ ṣe fún mi. Ṣé o ti yẹ bẹ́ẹ̀? Ṣùgbọ́n fi slow save ẹ̀.
Slow.
Dàbí pé mo ṣe ní.
Ah, ẹ má worry sir.
Àìrọ̀ rọ̀ kọfí mu kankan, ṣé ti gbọ́? Tìmú ṣùgbọ́n.
Sir. Ẹ ṣé gan sir. Ẹ ṣé gan sir.
Padà. Oh, padà, padà rè o. Oh, padà. Padà, padà rè o. Ibo oríṣiríṣi tí ń ṣẹlẹ̀ o. Àṣírí lọ́tún, àṣírí lósì. Ohun ìkọ̀kọ̀, ohun ẹ̀gbin ọ̀. Padà. Oh, padà. Ẹni agbójú òkun lè